Adéníkẹ́ ọmọ Àṣàkẹ́, ọ̀tá kan ò ní pa á kó lára rẹ mọ́, nítorí tí o ti di alágbálúgbú omi òkun. Gbogbo tí àbọ̀ ti di òkìní, òkìní kan ò dẹ̀ ní pa á kó nínú omi òkun. Àwátì là ń wárú wọn. Adéníkẹ́, omi òkun kì í lójú ọgbẹ́, omi ọ̀sà kì í lójú àpá. Ó ti di alágbálúgbú omi lónìí. Àdákàdá àkékàké kan ò tún dá ojú ọgbẹ́ fún ọmọ. Dénìkẹ́, ó ti di òòṣà, iṣẹ́ ti ṣe.
Ìyá, ètò omi ọmú arúgbó ńkọ́?
Má jẹ́ ká ṣe yẹn sìn yìí, nítorí tí agbára tí ó wà lára rẹ kì í ṣe kèrémì. Agbára ní ìníjù ìmọ̀ ń ṣe alágbára lọ́kàn ni jẹ́ àdálẹ́ ń bẹ̀ ọ́n.
Mo dún yúnúyúnú, mo dún yùmùyùmù, mo dé sí ọ̀wọ́. Ẹ jẹ́ kí n lọ ní tèmi. A kì í ṣẹ́ṣí lọ́dọ̀, a kì í tẹ́ẹ̀rà lọ́fà. Adífọ́fún ńlá lọ́wọ́ ọmọ ọ̀wọ̀ tó ní ọ̀wọ́ kókó la fi ń wọ́gi, ọ̀wọ́ òrìṣà la fi ń wọ́ àfin. A kì í jẹun ká jẹgbá, a kì í dóòrè ká jẹgbẹ́, a kì í jẹyìn ká jẹ ṣoṣo, a kì í jó gòǹgò ká jẹgbẹ́, a kì í fewé iná ṣe kọ̀ọ̀kan ìwẹ̀, àparò kì í jẹ́ṣu kókó funfun. Ìyá mi ò ṣòro mọ̀ǹgà ò gbọ́dọ̀ jẹ́ epo ọ̀bọ̀. Àtẹ̀mí àtọ̀hún mi adé èèwọ̀ fọ́ṣọ̀rọ̀ nǹkan ẹlẹ́yẹ máa yà fún mi ni, gbogbo ewu ìrìnà máa jẹ fún mi ni. Ẹjọ́ mi jẹ́jẹ́, ẹ má máa mú mi, torí bọ́mọdé bá kọ́kí lọ́wọ́ kẹ́kẹ́kẹ́ àfọ̀dù ìsọ̀sílẹ̀. Èèwọ̀ òrìṣà, èèwọ̀ ní ti di ọ̀wọ̀. Mo dánmọ́ lọ́wọ́, ẹ jẹ́ kí n lọ.
Iná lójú ẹkùn, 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 iná lójú ẹkùn. Ó yá bójúbójú, olóró ń bọ̀, ṣé kí n ṣí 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 kó gbà bẹ́ẹ̀.
Aláyé Basuka, àlejò.
Láti bò?
Ní kí ìgboro ni bàbá.
Ẹ lè wọlé.
Gbọ́dọ̀ fojú kanra wọn, ìjà ń bọ̀. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀, òní àrò, òní àrò. Àwọn ọmọ Bàṣúkà dà àwa rè.
A ní kí ìgboro a kì í réwú lọ́sàn-án. Kí ló ṣẹlẹ̀ tá a rí ẹ ṣe oní kó wá bẹ̀ wá wò ni?
Bazooka ọba iná tí kò bá nídìí obìnrin ò kí ń jẹ́ kú.
Obìnrin tó bá jẹ́ kú mọ́ ló wá jẹ́ kú má kọ́ nílé wọn lọ ni.
Mo gbọ́ rumour kan ni, mo lè sọ pé irọ́ ni, kò possible because Bazooka understand street now. Ó mọ̀ pé chicken no dey chop chicken in test time. Torí iṣẹ́ ilé olówó làgbà ni mo ṣe wá.
Ó ti gbọ́n padàn yẹn, ó wá bá wa ṣàjọyọ̀. Ìdán nìyẹn nǹkan tó yẹ kí n láìkẹ́ nìyẹn. Ṣó máa ń fa gbókọ́ fún St Maurice, ó máa jẹ́ kí bàdí ẹ̀ máa róbi Boris. Má wọ̀rí, tó bá tún wá jayé tán pẹ̀lú wa, ẹ má sọ pé no, máa fún ẹ ní 10% based on street ni o. Ó ti yẹ torí ìwọ náà lè wúlò. No, ẹ má sọ pé rárá, ẹ jẹ́ ká fún.
Ó ti sún bẹ́ẹ̀.
Fẹlá Augustine Aníkúlápó Kútì, bàbá 70, ó sọ̀rọ̀, ó kọ̀wé nínú Beast of No Nation. Ó sọ pé woman right na my property, you no fit dash me my property. Èmi 10% Bazooka, gbogbo owó tẹ lọ gbé nílé olówó làgbà, logistic mi ni na mi get am. Báńkì tí wọ́n ti lọ gba owó yẹn jáde, ibẹ̀ ní ìfò yẹn ti dé sọ́dọ̀ mi, ọ̀dọ̀ mi directly buy ló dé sí. Àwọn ọjọ́ tó yẹ kó disturb gan, àwọn la create diversion fún wọn náà, àwọn la jẹ́ kó sí ní road block ní ọjọ́ tẹ lọ gbé owó nílé olówó làgbà. Àwa la dá wàhálà lẹ̀ lábẹ́tẹ̀ kókó mà tí gbogbo wọn fi busy tó fi ráyè tẹ́ni bọ́dì. Èmi wá ṣe wàhálà, mo pẹ́ fọ́ sábàtà, ìgbó bẹ́ẹ̀ fọ́ sábàtà, ojú ọbẹ̀ tì omi lérò pọ̀ mú kú ni ó wá ṣàpàpì. Bazooka, Gbogbo ṣaka yẹn ni mo fẹ́ gbà. Na me get am. Ẹ má worry. Ẹ̀mí ní jáyọ̀ pa because you sef don try. Ẹ ti ṣe wàhálà. Gbé ṣaka yẹn fẹ́ mi ná. Tó bá ti gbé fún mi, a ṣe lè wọ́n bá sọ̀rọ̀ 10% àbí 20%. But for now, àlàyé, gbé ṣaka mi fún mi.
Ṣé ò ń gbọ́ ọmọ ọgbọ́n? Jẹ́ n kọ́kọ́ gbé ẹ padà. Ẹ̀ẹ̀kan mo rí ẹ tó ń sọ̀rọ̀ bíi robot, tó ń sọ̀rọ̀ Fẹlá. Ṣòro òwe tí Fẹlá pàǹgbà yẹn, ayé black and white ni. Sórí ayé coloured làwa wà yìí, ayé yẹn dẹ̀ làwa wà tá a ti ń rìn. Ṣó ti yẹ ẹ́ sìn? Ó má ti wọnú agodo mi, ó wá ń sọ̀rọ̀ bíi robot. Èmi ló ń kàròyìn fún. Ó ń ṣe bàlá búlù búlù bàlá níwájú mi, ò tiẹ̀ bẹ̀rù rárá. Ó yá, sọ pé ó ti lọ.
Ó ti lọ. Gángan.
Ọ̀rọ̀ owó yẹn ti lọ kó lórí ẹ̀.
Basuka ọmọ mi o, you suppose dx dy omi ata ní omi ẹran o. Pepper water pass omi ata ò ṣe fi bọ́jú o.
Na person wey never see problem dey use English dey pray. Ó mọ bóyá ń lọ náà, ó mọ̀ pé mi bàṣókà idán burúkú, èmi bàṣókà ìkà. Ah! Èmi báńgà tó ń dún bíi kalashin. Tó bá yẹ kí n change ẹ̀ mọ́ ẹ lọ́wọ́ sí, màá ní kó ṣe gbà fún ẹ, màá ní kó ṣe gbò, tó bá yẹ màá ní kó ṣe yùn yùn fún ẹ.
Ní kí á fà náà.
What happen now?
Ẹ máa lọ o. Nikki.
Wetin be this now?
Ẹ máa lọ o.
Let's go, guys.
Nikki. Gbé bọ́ọ̀dì ẹ̀ kó.
Lọ́kà wọn ká wọn wá.
Ẹjọ́ yín kọ́.
Ẹ bára lẹ o, èèyàn mẹ́rin ló ṣẹ̀dá mi tiwa tó pa ìyá yín.
Bọ̀bàzúkà ní kí lọ́pọlọ ọgbọ́n ẹ̀rí pọ̀ wá pẹ̀lú weapon ni òun náà mọ̀.
Ara nǹkan tí máa ń sọ nìyẹn sìn, tó bá yá wọn máa rókun títí wọn á níta ló pa wọn. Ó káwọn ọmọ tí wọn ti ra ìbò ń kó wọn dání. Èmi ń sọ̀rọ̀ ń sìn, àwọn náà ń fẹ́ fún imú níkà tí òjà gbóòórùn àṣebi.
Yọ̀njọ́ méjì yọ̀yọ̀ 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 méjì. Kò gbọ́dọ̀ bọ́jú kan. Àwọn bọ́ọ̀sì ẹ̀wọ̀n ṣeré, ó yá sáré wọlé kó mèrè. Èèyàn Bàṣọ́kà ó mẹ́mí gà.
Ṣé wọn ò gbọ́ ni? Àbí irú iṣẹ́ òṣì wo lẹ̀ ń ṣe? Ẹ lọ ẹ.
Ìjà ń bọ̀, ìjà ń bọ̀, ìjà ń bọ̀.
Ṣe téèyàn bá tiẹ̀ fẹ́ ṣiṣẹ́, tí wọ́n bá tiẹ̀ fẹ́ ṣerú nǹkan báyìí, wọ́n á jẹ́ ká wọ́n á tiẹ̀ ká mọ̀ kí wọ́n fẹ́ ṣiṣẹ́. Ẹ̀yin ṣáà ni mò ń bá sọ̀rọ̀. Ah, irú iṣẹ́ wo lẹ tiẹ̀ máa ń ṣe ní Nàìjíríà báyìí? Irú iṣẹ́ wo lẹ máa ń ṣe? Ẹ tẹ́ bá ti fẹ́ ṣe kọ́kọ́ wá sí pé kẹ́ block ọ̀nà méjèèjì, ẹ fààyè kan sílẹ̀ ká kọjá, ẹ gbá ẹ lè gbé kíní síbí, ẹ gbé kíní síbí, ibo la fẹ́ gbà sí ẹ bá fẹ́ kọjá?
Dákẹ́járe, ọkọ̀ pariwo àjọká ló jẹ́ àbí àwọn àjọ lọ́mà aláyé wa ẹ̀rù kúlà wa ọ̀rọ̀ ayé rere o. Ee, ló ti portfolio olówó àwọn lọ́wọ́ máa fọ́ orí ó dà pé o máa bọ̀ ẹ̀.
Do anyhow, you go see anyhow.
Ee, má lọ ṣó ara ẹ̀, máa fọ́ orí ráyè rere o, mi ò lójú àánú o. Idán gbé bọ́ọ̀dì.
Èmi.
Ọ̀rọ̀ lọ́kàmọ́kàmọ́ rẹ̀. Gbàrà gbà ńlá ńlá
Irú rìn crayfish wo lórí yẹn náà? Ìdí àmì, ṣé o wá jẹ́ àsè lórí street ni tó ṣe máa sọ mí pé àwọn kan gbèrú ẹ̀ látẹ̀yìn lálẹ́? Kí ló ń wò náà wá? Ṣé ìwọ́n sùn ní só díjú ni? Wọ́n gba portfolio lọ́wọ́ ẹ̀ láì ṣe mọ̀pó.
Boss, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀.
Báwo ló ṣe rí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò fẹ́ fáwọn people yẹn ní reason láti yìn mí pa ni. Mo dẹ̀ mọ ibi tọ́rọ̀ yìí ti wọ́ wá, torí ẹ̀ ni mo fi ṣe àgbò tó tàdí mẹ́yìn, agbára ló lọ mú wa.
Gbàgbé àpáàtì pé o mọ ibi tọ́rọ̀ ti wọ́ wá, o ti gọ́rẹ̀, o ti gọ́rẹ̀ nìyẹn. Èmi kan ti ń ronú síbi tọ́rọ̀ yẹn ti wá, mo ti mọ̀ pé ọmọ ní kì í gbòòrò yẹn.
Òun ni.
Ọmọ yẹn ló máa burú dán yẹn. Ọlọ́run. Kò sí wàhálà, ó ti sọ̀kò sórùlé nìyẹn, ó máa gbóhùn onílé. Àwọn ayẹ́kọ̀ọ́ mọ bóyá ń lọ.
Definitely.
Àwọn ẹrú kúdà.
Wọ́n wà lábẹ́tẹ̀. Àwa rè, àwa rè, èṣù méjì gbọ́dọ̀ fojú kọra wọn, ṣoṣo méjì gbọ́dọ̀ fojú kọra wọn, ìjà ń bọ̀. Kọ́lọ́mọ kìlọ̀.
Wọ́dé.
Mo dé, kò sí wàhálà, màá kúkú máa dé náà ni, màá dẹ̀ máa bá yín. Ọmọ Bónìkẹ́, Sáàkì, Kẹ́mi, kí lẹ̀ ń ṣe? Ẹ̀ ń ta tẹ́tẹ́. Géèmù, èmi náà mọ̀ pé géèmù lẹ́pẹ́. Ẹ̀ máa kúkú máa sọ, máa sọ tèmi bóńwẹ̀ kò ní pé ẹnu mi mo máa ń rojọ́ jù, bóńwẹ̀ kó sọ pé oníwàásù ni mí, bí bàbá ẹ bó ṣe máa ń bú mi kò kàn mí, máa sọ tèmi. Sórí lábẹ́tẹ̀ tá a wà yìí, èèyàn lè ṣoríire o, ó lè dèèyàn gidi o, ó lè di dókítà, ó lè di ẹnjìníà, ó lè di nǹkan gidi. Gbogbo yín ẹ má fi ṣe pé ẹ ṣíwájú òun ni tẹ̀yìn wò sáré, olórí burúkú lẹ ṣíwájú yín. Bàbá yín àti ìyá yín wọn ò gbélé ayé gidi. Ṣó ń gbọ́ mi? Wọn ò gbélé ayé tó sunwọ̀n, wọn ò gbélé ayé tó dáa. Torí tó bá gbélé ayé tó dáa ni, ṣó yẹ kí bàbá yín kó máa gúngò, kó máa fọ́gò, kó máa ṣe wàhálà kiri lábẹ́tẹ̀? Ìwọ náà wò wò wọn tọ́jọ́ kan, wò wọn àsìkò tó ní kálukú, olódò ń rodò, olóko ń roko, wọ́n jókòó wọ́n mọtí, wọ́n jókòó wọ́n ṣe olórí burúkú. Ibẹ̀ yẹn kọ́ ló máa ti wọ́n pé ayé wọn ti bàjẹ́. Ẹ̀yin náà wá jókòó bí báyìí, ẹgbẹ́ yín wà ní school, ẹ wá ń ta tẹ́tẹ́, ẹ̀ ń ta tẹ́tẹ́, ẹ̀ ń dáwó lẹ̀.
Àta tẹ́tẹ́.
Aláyàn bẹ̀rẹ̀ mo rí ẹ kó tó dejò mo ti dá bẹ̀rẹ̀. Àní kí kásẹ̀ ńlẹ̀ mo rí ẹ.
Bàtúkà, ó já mi lólè, ó tún fún ọ̀bọ lọ mi, ó trespass kọlu wáyà, aláyé wá ló gbà ski wọ́n ski for you láàrin mi àti ẹ̀ jẹ́ ká ṣe bẹ̀rẹ̀.
Make I clear you here, you see for street. Na baby you be. You no need cutlass to chop slap for my hand. O mọ bó ṣe ń lọ náà. O mọ̀ pé mi wàhálà ni mo máa ń like. Hey, nǹkan ẹ̀kọ́ ṣo tí mo kàn fẹ́ gbà lọ́wọ́ ẹ ní portfolio tí àwọn tiẹ̀ tán gbà lọ́wọ́ ìdí àmì. Kí mi náà àbí kí n kọ̀ fún ẹ ní wàhálà tó jẹ́ pé ìwọ gan ò ní lè stand díẹ̀ tó bá délẹ̀ tán.
My own coconut no dey grab wetin you dey talk.
E be like say you dey mad abi.
Say wait.
Yeah.
Ẹ balẹ̀ jẹ́, ẹ bọ̀nà jẹ́ gan. Ẹ̀yin wá ń yìnbọn níbi tí àwọn èèyàn ń gbé. Do you know the implication of that? Bí commissioner of police ṣe ń pè mí, òun ni IG ń pè mí. Bóyá lẹ tiẹ̀ mọ implication nǹkan tẹ́ ṣe. Tó bá tiẹ̀ ń pèèyàn ní ọmọ ọ̀tá, ayé àtijọ́ lọmọ ọ̀tá tó register lórí àwọn èèyàn. Okay. Lóde òní, this present generation, ọmọ ọ̀tá ń lówó lọ́wọ́, wọ́n fi ń ṣe ohun rere. Ọmọ ọ̀tá gbajúmọ̀, wọ́n ń joyè, wọ́n lọ lóyìnbó, wọ́n tún fọmọ sí iléèwé lóyìnbó. So kí la fẹ́ sọ? Èèyàn pàtàkì lọmọ ọ̀tá láwùjọ present day. Wọ́n ń joyè, wọ́n bọ́ sáwùjọ tí gbogbo èèyàn rí wọn. Yes, ẹ̀yin wá ń ṣe bí ọmọ ọ̀tá àtijọ́. Wọ́n bá tiẹ̀ ń pèèyàn lólè, ṣé dẹ̀ yẹ kó tún máa gbé ọmọ ẹran jó? Tí mo dẹ̀ wà láyé, ẹ tiẹ̀ gbọ́nà. Ǹjẹ́ tiẹ̀ mọ̀ pé mi ní PhD? Ṣé mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀?
Àgbàwe, bàbá ti ka gbogbo òwe tán.
Yeah, mo kà á. Ẹ mi ò kà tán. Mo kàwé. Ẹ rí lára mi ni. I'm a well packaged bàbá àtàlẹ́ mi sí gbogbo yín. I keep mentoring you, I keep grooming you. Kí ni ghetto yẹn fẹ́ fi yín sílẹ̀? Now, nígbà tẹ̀yìn bá yìnbọn síra yín here and there, àwọn tájọ́ ń ṣiṣẹ́, àwọn agbófinró tó bá ń rí often and often, ìgbà lọ ní kó lára yín, wọ́n á dẹ̀ tí àbẹ́tẹ̀. Ṣé yẹn lẹ fẹ́ kó ṣẹlẹ̀? Now tell me, ní kí ìgboro.
Bàbá.
Ọmọ ìyá alágbo. Bazooka. Ìbọn ẹlẹ́nu ńlá tó yin gbogbo ìlú pa. Hábà, tí mo wà láyé, Ṣogoro wà láyé, Da Silva wà láyé, even Bado ó wà láyé. Ẹ wá ń ṣe yamayama, ń ṣe láòláò. Okay, now tell me, kí ló ṣẹlẹ̀ gangan?
Bàbá, ìwà dalẹ̀ nílé ìwú náà, ọlọ́jí logistic mi ní ṣá.
Àwọn aláìṣẹ́ rí wẹ́n vibrate. Ẹ̀rí pé ńgbà tó dọ́wọ́ gan kò tún dálẹ̀ wọ̀ mọ́, ẹ̀rí bó ṣe ń pariwo. Ẹ̀rí bó ṣe ń ṣe náà. Lákẹ́kọ̀ọ́ ló fi mí ní information nínú báǹkì. Mo lè ṣiṣẹ́ tó yẹ kí n ṣe. Mo lè káwà owó, ó dẹ̀ ní ó ń sọ bálabàlá lẹ́nu. Wọ́n ṣe o, àìfagbáfẹ́ nìkan ni o. Iwájú mi lẹ tí ń ṣe gbélé. Ó mà ṣe o. Anyway, ẹ̀yà bá yanjú ọ̀rọ̀ tó wà lẹ̀. Nǹkan tí mo rí mi báyìí ó simple gan, torí mi ò tiẹ̀ rí nǹkan kan tó ṣẹlẹ̀ gan nù ẹ̀. This is it. Make it.
Bàbá.
Bazooka jà ẹ́ lólè, right?
Bẹ́ẹ̀ni bàbá.
Mo tún wá fẹ́ sọ fún wọn náà pé ìwọ gan alára ó jà Bazooka lólè gan. Kí ló ń pè yẹn? Even nínú league football, that's a draw. Ojoro council.
Bàbá, ẹ ṣe mọ̀ pé mi lè fún yín lófo. A ní mi mọ̀ nǹkan kan nípa idán ìṣe. I don't sabi anything.
Okay, mi ò fẹ́ gbọ́ nǹkan pààrọ̀ ìmọ̀.
Aláyẹ ṣáà rí nsìn. Ẹ̀rí bóyá ń tẹ́wọ́ bí Ọlọ́run àwọ̀ ọmọ ẹ̀.
It's alright.
Ọ̀rọ̀ owó yẹn kọ́ ló bè mí gangan aláyé ó tọ́ bẹ́ẹ̀ lélẹ́yìí. But hard drive kan wà ní portfolio yẹn, yẹn gangan ló ṣe kókó fèmí. Tèmi fẹ́ rí tó bá ti lè mú fún mi kò sí já mọ́ tó ló lábàdé.
Bazooka, ṣó kó wele kó ṣe tì mí? A ní mi ò mọ nǹkan kan nípa àdúrà.
Ẹ ìwọ fọmọ rí olórin tí bá fọmọ rí olórin tí wàá gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ. Ilé Ọ̀wọ̀ nílùú Ọ̀wọ̀ tá a wà ni mo ṣe ń ṣe bí ọmọ lọ́wọ́ ṣẹ́rí bóyá ń ṣe aláì.
Ọmọ ta àtijọ́ ò lè fi yín lẹ̀.
Aláìjọ ẹ̀fẹ̀mí àti ẹlẹ́ bàbá Ọlọ́run, mo promise mi disappoint kò ní last 2 minutes.
Wà láìka láyé ó pọ̀ lẹ̀, kí ló ń ṣe? Ó pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀ wá
Aláyé gbogbo àti mo ti ń jà ẹ̀rọ tí nà àbá mo ti wà tipẹ́ látàyè dìsínà bá rí mi ìrọ́mọ yìí rí.
Overtaking is allowed aláyé.
Bàbá látàyè Gazab ọmọ yìí. Aláyé ẹ̀rọ tí ìgbà tí mo lọ jalè tán mú mi.
Rántí èmi àtàwọn ọ̀nà náà wà wù aláyé sáàmù.
Olówó.
Ọmọ yóò ti dé.
Olè olóòórùn ni wọ̀.
Àwọn ọmọ yóò ti dé aláyé. Olè olórin mi ti ń jalè, tí ń lo kálásì aláyé, wọ́n bá bọ̀n lọ́wọ́ mi.
Orí fẹ́ máa ké.
Aláyé, wọ́n bá bọ̀n lọ́wọ́ mi àwọn ọmọ yìí.
Ó fẹ́ máa ké, aláyé fẹ́ máa ké, ó tiẹ̀ lé.
Ẹ mọ̀ rí ọ̀n tí mo jẹ́ o. I can make the two of you disappear.
Ẹ má bínú wa, ọmọ ìjẹ́.
Now, this is my verdict. Mi ò fẹ́ gbọ́n kankan mọ́ nípa ohun tó ṣẹlẹ̀ yìí. Ẹ má lè para ẹ mọ́. That's all. Finito.
Ọlọ́run á wà pẹ̀lú mi aláyé.
Na so we go dey look Olojo decision be this. Owó yẹn pọ̀ gan ni, money plenty now.
Ajé, ó pọ̀ gan.
Mi ò rò bá máa lè follow decision lọ́jọ́.
I dey with you, I concur, I dey reason am too.
Guys, as una dey see me so, me I no ráyè o. As the matter be, shebi Nikki dey there. Na she get the final decision now. Nikki, how far?
Ẹ wo, èmi ò kó gbogbo eléyìí jẹ o. Báwo ni Don ṣe máa ní ká gbé nípa portfolio wa náà?
Ọmọ, ó ká mi lára gan ni o, gan gidi gan ni o. Ah, ẹ wá, Bazooka no dey gree.
Ó dùn náà gan náà pẹ̀lú nǹkan tí Bazooka sọ fún mi, tọwọ́ wá bá bá hard drive yẹn lásán, for the next 6 months, a lè má need láti ṣe operation kankan mọ́. Owó rẹpẹtẹ ló bá dé, iṣẹ́ owó ńlá ló wà nínú hard drive yẹn, owó COVID.
Wow! Ah, ọmọ wa ó lọ fà o.
Ẹ gbé mi débẹ̀, ṣàlàyé kí n lè trabayé.
You see, benefit things, ṣe ti ní nǹkan tí mo sọ, ṣe ti ní nǹkan tí mo sọ. Ó yá náà, kò sí yẹn mọ́, kò sí yẹn mọ́.
Oh, are you set?
Babe, it's set. Àwọn wà ní mọ́tò.
Yeah, and I'm sure we're gonna have lots of fun today.
Wow.
Ṣòro ìdè mi ládé yẹn.
Okay.
Sá fún roller coaster.
Okay.
Máa make sure wípé èní èmi àti ẹni ó máa gun roller coaster yẹn léni.
Wow.
Yes, who's there? Come in.
Good afternoon, Mr. Benson.
Good afternoon, welcome.
Yeah, good afternoon. You're welcome.
Oh, I see. You forgot about the appointment.
Appointment wo nìyẹn? Má sọ fún mi pé ò ní ráyè gbá àwọn ọmọ jáde léni o.
Ọmọ tó ṣẹlẹ̀, má bínú pé mo sọ fún ẹ. Má lọ sínú mọ́tò tí má ṣetán pẹ̀lú wọn, máa wá báyìí.
But babe, why tó fi máa gbé meeting wá sílé? Ah.
It's no big deal. Ṣóyè, it's my own personal thing. PPT tèmi ni.
PP deal? Babe, we are very careful pẹ̀lú àwọn PP deal yìí o. Ṣé o mọ̀ pé àwọn bank wà very sensitive nípa PP? Babe, mo rò pé kò ń ṣe nǹkan tó máa implicate ẹ ṣá. Because these days, táwọn bank kàn lé àwọn èèyàn off anyhow. Babe, jọ̀ọ́ nítorí Ọlọ́run, wà very careful torí àwọn ọmọ mi, torí mi o.
Ó yẹ kó mọ̀ pé mi náà mi ò lè ṣe nǹkan kan tó máa jeopardize chances mi níbi iṣẹ́ mi náà. Ṣó yẹ wo, mo ń consult fún wọn ni. I am their financial consultant. So ó ní deal kan tá a kàn fẹ́ sáré accomplish, ìdí nìyẹn tí wọ́n ṣe wá. Ó mọ nǹkan tó máa ṣe, kọ́kọ́rọ́ mọ́tò tiẹ̀ ń kọ́?
Ó wà ní báàgì mi.
Okay, fine. Ìwọ máa lọ pẹ̀lú àwọn ọmọ, tí bá ti ṣetán pẹ̀lú àwọn òjò ni, you just give me 30 minutes, ṣùgbọ́n.
Ok, má pẹ́ kó tó wá join wa.
Okay, no problem.
Ẹ̀yin àlejò mi, kí ni kí n offer yín?
Ẹ madam, ẹ ṣé gan ni ma. You are such a wonderful person.
Thank you, thanks. Ẹ jẹ́ kí n ṣe ìyọnu, kí ni kí n offer yín?
Ah, madam, ẹ má wọ, ẹ má jẹ́ ká disturb yín. Ẹ ṣé gan ni.
Ẹ feel free. Baby, take care.
Okay, I'll join you.
Thank you.
Ẹ bá mi kí àwọn baby mi.
Nikki, kí lẹ wá ṣe nínú ilé mi? Ẹ́ kí lẹ wá ṣe nínú ilé mi? This was never in our agreement. Tó bá tiẹ̀ ní nǹkan kan tẹ́ need láti rí mi fún, no matter how urgent it is, you put a call through and I'll come over. This is my matrimonial home. Ìyàwó mi, àwọn ọmọ mi, ibi báyìí là ń gbé. Kí lẹ wá ṣe níbí báyìí? Ah! Oh my God.
This is absolutely not right. Ó gbá mi létí.
Kò right àbí? Ṣùgbọ́n nǹkan tí wọ́n ṣe right.
Kí ni mo ṣe?
Ó ṣoògùn àfẹ́ẹ̀rí fáyán. Ó ṣe tàrìnà kò fẹ́ dìyẹ. Ìwọ ta signal fẹ́mi láti bank tó ti ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ àwọn olówó làgbà. Same signal ó tún tà fẹ́ lòmíì. Ó fẹ́ mímí sínú ewu. Ṣó mọ̀ pé mi ò bá ti kú báyìí? Lógò tó ń wo yìí kò bá ti kú báyìí. Irùngbọ̀n tó ń wò yẹn kò bá ti kú náà àtàwọn tó kù. Ṣùgbọ́n ṣó fẹ́ gbọ́, tọ́tà mi bá yìn mí níbọn tí ò pa mí, kọ́tà mi fèrègè kó sá jìnnà, torí tí ọwọ́ mi bá tó ọ̀tá mi, ó máa dẹni àgbégbì. Ẹ̀yin guys, ẹ ṣòbítúárì fún.
No, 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 I don't know. I can explain. Please, let me explain.
Bastard.
Ní kí ìgboro, ní kí ìgboro, iná lójú ẹkùn, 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 ìyá bójúbójú olóró ń bọ̀.
Respect, àgbà.
Bazooka.
Àgbà.
So all right.
Ẹ mọ̀ pé tí bá wa sọ̀rọ̀, àgbà, ẹ ti jẹ́ kó yé mi pé ká jẹ́ kí peace reign. Aláì, ẹ ṣáà rí ó ti dèṣù ń sìn yìí o. Bùrá tó wà ní báǹkì tó fún mi ní information yẹn ní kí ìgboro, ó ti pa bùrá yẹn o. Ṣe mọ̀ kó ti price bẹ́ẹ̀ ó máa pay o. Bọ̀ mo ní kí n kọ́kọ́ délé ẹ̀wọ̀, kí n fọwọ́ fọmọ lọ́wọ́. Aláì, go ahead, mo kàn need ẹ kí n pa ọmọ yẹn kí nǹkan tó ń rùn lẹ̀ tán lẹ́sẹ̀kẹsẹ̀.
Bazooka.
Aláì.
Ìyàtọ̀ wà láàrin nǹkan tí mo ní kẹ́yìn méjèèjì máa ṣe, that is ìrẹ́ àti Nikki, àti nǹkan tí Nikki ṣe. Báńkà torí yẹn, ó deserve nǹkan tí Nikki ṣe.
Aláì.
Yeah, because Yorùbá ti sọ ọ̀rọ̀, ó kó mi ẹran, ó lọ dà sí ilé ẹṣin, ó wá farun, ó sorun wájú pọ̀ mọ́ tí pàkọ́. Do you know what that means? Nǹkan tó jẹ lóyo kò ní right láti ta signal fún ìwọ àti Nikki in the first place. Evil person ni ìyẹn bẹ́ẹ̀. So mi ò rí nǹkan tí wọ́n gan wá ń tó wá ń káyà sókè fún.
Àgbà, nǹkan tẹ̀ ń sọ́n sí ni pé nǹkan tọmọ ní kì í yẹn ṣe ó dáa bó ṣe pa bùrá yẹn tó yẹ pé èmi aláìyan mi.
Kò rí àpàwọ̀, báńkà ló pa, ó deserve ikú torí nǹkan tí mo mọ̀ nìyẹn. But the thing now is, mo fẹ́ kẹ́ lọ lé lò, because tẹ́ bá fa gbùrù tẹ́ ń wò yẹn, gbùrù máa fa gbòò, because àwọn oníbàárà wa, àwọn ọjọ́ tó bá rí bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ yìí, wọ́n á dà gbòòrò rú. Tó bá dẹ̀ kó ẹ̀yìn àdọ́dọ̀ wa. Alright, so ẹ ṣe kí ni ẹ lọ bíbá ẹ.
Aláì, gbogbo yẹn ò jẹ́ tuntun fẹ́mi. Aláì, mọ̀ pé mi ìṣe máa ṣẹ̀wọ̀n, mi ìṣe máa ṣẹ̀wọ̀n. Aláì, sí mi lẹ̀ pẹ̀lú ọmọ níkì yẹn, ọmọ níkì gbòòrò yẹn, ọmọ yẹn ń ṣe ẹni yàrá. Aláì, ẹ mọ̀ pé tí n bá lọ, mo máa ń dé ẹ̀wọ̀n, ò ń ṣe nǹkan kan fẹ́mi, normal level ni.
Ṣé ẹ̀wọ̀n ìgbà military tó ṣe yẹn, o rò pé òun làwọn èèyàn ṣe ń sìn gbà civilian regime? Ìlú mà ṣe dáńgbà yẹn, ó wá lọ wọ ẹ̀wọ̀n tì sí ní democratic dispensation, ó yàtọ̀ gan-an. Ìgbà lèmi ṣẹ̀dé láti detention.
Sọ̀lẹ̀ aláìmí lè máa bá yín jiyàn tó bá ti dọ̀rọ̀ ẹ̀wọ̀n tó rẹ̀ ṣẹ̀wọ̀n jù mí lọ. Oyè yín ìdí bàbá lọ́mọ bá kínní.
Ọ̀nà ọmọ bẹ́ẹ̀, ẹ̀wọ̀n ọmọ bẹ́ẹ̀, alumni làwa ń bò láà lọ. Ṣé Kirikiri ní àbí Gashua, Ìkòyí prison ni àbó Òṣogbo?
Tuale.
N tí ń ṣe tipẹ́ gan. Ìwọ́dẹ̀ inherit ẹ̀.
Tuale.
So ṣé báyìí, ẹ fọkàn yín balẹ̀.
Kí n filẹ̀ kókó kó mu jẹ bẹ́ẹ̀, aláì.
Filẹ̀ sí Bẹ́ẹ̀ ni.
Jẹ́ kó mú eléyìí jẹ.
Ọkọ mi, kò máa ṣe jẹ́jẹ́ o. Dákun, nǹkan téèyàn bá bá lọ sógun òun ní dojúkọ o. Alábí, Alábí àṣà, ọmọ àṣà ní ṣàlódò, ọmọ agbómájá, ọmọ ọ̀bọ́ra lè ṣe kò kàtàpọ̀.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Ah,
Wo, dákun, torí Ọlọ́run, mo ń bẹ̀ ẹ́ ni o.
mọ́mí, ẹ wò ó.
Sórí ibi tó ń lọ yìí, wàá ṣàṣeyè, nítorí pé ìdánwò ló ń lọ ṣe.
Àmín, àmín.
Ṣùgbọ́n tó o bá ti dọ̀hùn, tó o bá ti dọ̀hùn, mọ ọmọ ẹni tó ń ṣe, fèsì ìdánwò tó lọ ṣe o.
Mọ́mí, bẹ́ẹ̀ ni.
Wàá gbọ́, má jẹ́ kí fóònù ẹ kú o, torí tó bá ti délùú Èkó gbà báyìí, kó o lè pe ẹ̀gbọ́n ẹ.
Ah, no. Bẹ́ẹ̀ ni.
Má jẹ́ kí fóònù ẹ kú.
Ah, torí ẹ̀ gan ni mi fi tẹ̀.
Wò ó, wá sọ fẹ́gbọ́n ẹ̀ tó bá ti ń dọ̀hún wípé owó tó fi ránṣẹ́ sí mi kọ́ ni mo fẹ́. Mo fẹ́ kóun fúnra rẹ̀ máa fojú kàn mí. Gbogbo tó ti wà lẹ́kọ̀ọ́, kò wálé, kò wá wò mí. Lóòótọ́ ń dùn, ó ń dùn mí inú dáadáa, ṣùgbọ́n mi ò fowó mọ́, kóun fúnra rẹ̀ wá.
Mọ́mí, mọ́mí, ẹ má worry. Tí bá ṣe ń débẹ̀, màá sọ fún wọn pé wọ́n gbọ́dọ̀ wá rí i. Ah, ó ti pẹ́.
Mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ọkọ mi.
Ẹ má worry, ẹ ti gbọ́ mọ́mí.
Ah, orí ọ sílẹ̀ ní mo ṣe fúnra mi.
Mọ́mí, ẹ wò ó. Mi ì fi ilẹ̀ o.
Ọkọ mi Alábí,
Mọ́mí, ẹ wọlé lọ sẹ́.
Alábí, Alábí àṣà, ó dàbọ̀. Ó dà, wàá yege lórí ìdánwò tó ń lọ ṣe. Ó ṣe ọkọ mi, tó ń bá mi kàn, tó ń bá mi ṣe, òun ló pàtẹ ẹ̀ lóòrọ̀ yìí.
Ìgboro. Ó dàbí pé bá ṣe ń jẹ́ èkuru kó tán, Bazooka àtàwọn goons ẹ̀ ń gbọ́wọ́ ẹ̀ sáwo ni o. Ó dàbí pọ́rọ̀ tó wà nílẹ̀ yóò ti tàn nù wọn o. Mo rí wèrè àbí kí ló ń pè yẹn, ìdí àmì nínú wọn yẹn. Èmi rí nígboro. Èmi kì í, ó jẹ jọ́, ó jẹ parí, èmi lógò. Táwọn èèyàn kí tí mò ń fi wọ́n pa. Mo wá kí kò dáhùn. Tí bá tún kí ìdí àmì ní ayé mi, kógun pa mí.
She dey craze ni àbí chinchin dey her head?
Ṣé ẹ fi ipò yẹ ká jìra báyìí? Torí nǹkan tá a bá fọ́ sínú fèrè ní fèrè ń fọ́n síta. Torí kí irú ọmọ ìdí àmì ẹ kó tó rí ẹ kó tó lè shift parí, á jẹ́ pé nǹkan kan sì kùnú ọ̀gá wọn ni o.
Ẹ̀yin ni kẹ́ máa sùn o, because as for me, lákọ ni mo wà bí ìbò. Ẹ jẹ́ ká máa wo ibi tó fẹ́ gbà wọlé. Èmi ní kí ìgboro, aka Supreme Naija Degree Collins, pepper water bá ṣá o, hot or cold, omi àtọ̀ ṣe fi pọ́jú náà. No bagger for zanga.
Who wan check am? Anybody wey check am, 6 feet straight.
Ẹ wo àǹtí mi, mo ti dẹ́kọ̀ọ́ o. Mo ti débi tẹ́ ní kí n ti pè yín. Ẹ wò, ẹ ṣáà má bínú sí mi. Mọ́tò wèrè tá a wọ̀ ní ó takú. Kí driver dówó padà, kò dówó padà. Ojú wa ni mechanic ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ lórí, ojú wa ló ṣe parí ẹ̀. Ah, ẹ̀yìn yẹn tún ni traffic tún gùn lọ bí ọlọ́ọ̀lọ́run láti bẹ́ẹ̀ láti Mòwe dé Bẹ́gà. Ẹ wò, ẹ ṣáà má bínú sí mi. Ẹ jọ̀ọ́, mo ti pè yín kò lọ. Torí ẹ̀ náà ni mo ṣe ń send voice note kí n lè mọ ibi tí mò ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ tètè get back sí mi, ẹ jọ̀ọ́. Cause ibi bí gan ẹ̀rù gan ń bá yàn gan.
Ẹ wo bí ẹ bá ṣe bí olórí burúkú mo ṣe wà mí dúró tìkanra tìkanra ni o. Ẹ̀jẹ̀ wá lójú mi o. Ẹ bá ṣe wèrè máa ṣàyín ṣàkúṣà ń sìn ni. Gbogbo valuables tó wà nù ilé yẹn, ẹ máa wọlé báyìí, ẹ máa kó jáde. Aṣọ olówó àdúgbò ó yẹ kẹ́ ẹ máa sàn ṣàkọọ́lẹ̀. Ẹ ṣáà máa ń sọ̀dá mẹ́wàá ṣọ́ọ̀ṣì. Kí ló wá dé tẹ́wàá lè sàndá mẹ́wàá náà fáwọn àtàwọn street? Àbí báwo ni? Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ṣọ́ọ̀nù. Wàá tẹ̀lé léyìí, wàá tẹ̀lé wọnú ilé. Gbogbo owó tó wà nù ilé yẹn, ó yá kó lọ gbé jáde.
Kàdé ya. Sókè. Ìṣónú lè jọ. Ìṣó.
Má ṣe bí wèrè o.
Bá ṣe bí orúkọ máa ṣáyà ẹ̀.
Ìyàwó tó.
Ọmọkùnrin yìí, ó wá dá Fèmí nìkan lẹ̀ sínú ilé. You got me worried and scared.
I'm sorry, my dear. I'm sorry.
Ṣó wá pààyàn ni?
Unfortunately, I couldn't get any one of them down. Ṣùgbọ́n láyéláyé wọn, tó bá tẹ̀ tún dádúgbò yìí, they dare not get into this house. Pẹ̀lú kan tí mo fojú wọn rí.
Sórí mi ṣe reason sí ọ̀rọ̀ tó bá mi sọ ni nípa new site wa. Sórí tó bá ti di àárọ̀ lábàá jẹ́ ká máa kó lọ bẹ̀, á lọ máa ṣe roofing tó kù mọ́ra wa lára bẹ́ẹ̀.
Ọmọ, bullet tọ́nù bọ̀ mi ni. Mi ò ráyè reload ni. Mi ò ráyè reload ni. Nǹkan tí màá fojú wọn rí, I would have got one of them down. Ọlọ́run yọ ìyá wọn. Ah, àwọn mo lé wọn pa. Mo lé wọn pa.
Ìwé eléyìí o, àfi bíi fíìmù.
Olùdílé, the only future doctor for my family. Ọmọ ìyá kan ṣoṣo tí mo ní. Ah! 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 Bazooka! Ó ṣe yí tán!
Tẹ máa rí jà ṣoṣo, ó ti forí jáde àgbọ̀n. Ó ti kọ́lẹ̀kùn èṣù. Bazooka, you don go war and you go see war.
Yorùbá ní tí kòkó bá fẹ́ ní lẹ́fẹ̀ẹ́, a kì í jorí ìmàdò. Abádẹ́wà jorí ìmàdò, àjọkùmọ̀ la ò ní dé. Àá tí wọ́n á dé àjọkùmọ̀, èèyàn máa mọ̀ ara ẹni. Ibi tá a bá dé yìí sìn, Gbàdó.
Bàbá.
Ìwọ gan mọ̀ pé a ti gbìyànjú fúnra wa. A ti dé level kan sìn ọ̀tá láti mọ̀ ara wa. Social stratification wa ó ti high. Àti bá lọ́balọ́ba ṣe, àbájọyè ṣe, àbá wọn jẹ, àbá wọn mu. Àbá gómìnà ìlú, àbá wọn jẹ, àbá wọn mu. President gan ṣáàbà torí ni. Kí ló tún wá kú fún wa? Àbí tó bá ń sọ ètò ìlú yìí, kò sí kó máa fẹ́ gbọ́ látẹnu àwa náà pé kí la rò. Ìtumọ̀ ni pé a ti di èèyàn láwùjọ. Mo á fẹ́ kó wò again, tó bá rọ̀yàn méjì tó ń jà pé àwọn akú sílẹ̀ ní iṣẹ́ ni wọn lówó. Because olówó ò fẹ́ kú. Investment ẹ̀ ti yapa tó fẹ́ protect. Àwọn ọmọ wà ń bẹ̀ tó kàwé lóyìnbó, tí ń ṣe àwò fọmọ lóyìnbó, à ń ṣe lọ́wọ́, à ń ṣe ń bí, à ń joyè, à ń dá sọ̀rọ̀ ìlú, à ń fún wọn lówó ń bí, à ń ṣe gbogbo ẹ̀. Kí ni wọ́n fẹ́ kú fún? Ayédùn. Having said that, wá wọ ọmọ rẹ̀, wọ́n bọ́ yẹn ṣe wọ́n wọ́n káàkiri. Ṣé wọn kọ́ fẹ́ ba ilé ọlá jẹ́ ni? Yeah. Wọ́n fẹ́ bà ilé ọlá jẹ́ ni. Kò dẹ́ ká gbà wọ́n láyè. Kí ló rò?
Mo rò pé bóyá ká invite wọn sí in-house. Èyí tó bá ṣẹ̀nu wọn, kẹ́ jẹ́ ká bá wí. But information tí mo gather, ó fi hàn pé Nikki àti Bazooka wọ́n ní issue. So issue yẹn ló wá dàbí pé Bazooka take personal tó fi wá pa àbúrò kan ṣoṣo tí Nikki ní. Nǹkan tó ń fa wàhálà láàrin wọn tí ariwo fi kún gbogbo àdúgbò nìyẹn.
Well, Bado.
Bàbá.
Kò sí nǹkan tí mi ò mọ̀. Gbogbo ẹ̀ láti orí abídí tó ti fi dé yí ibẹ̀, kò sí tí mi ò mọ̀. But jù bẹ́ẹ̀ lọ, èmi ò lè invite wọn torí àrífín ló máa jẹ́. Mo ti ṣe é sẹ́yìn. Mo pè wọ́n, àwọn méjèèjì, mo bá wọn sọ̀rọ̀. Mo tún pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, mo bá wọn sọ̀rọ̀. Mo kọ́rọ̀ dànù ni. Ọ̀rọ̀ mi ò ta. I'm telling you. Sẹ̀ríà yẹn tó sọ yẹn la máa dá fún wọn. Kò sọ̀rọ̀ invitation mọ́, ìyẹn ti kọjá, kò ti ṣe sẹ́yìn.
That's right.
So because ọmọ orí ilẹ̀ ni wọ́n, tó bá gbé wọn sórí bẹ́ẹ̀dì, wọ́n á tún jábọ́ padà. Nǹkan tó ń ṣe nìyẹn. Wọ́n tẹ ojú àbá wa, àṣẹ wa, wọ́n tẹ ojú ẹ̀ mọ́lẹ̀. Ó wà náà ọ̀rọ̀ mímọ́, crime and punishment, ló bá ṣẹ̀, ìjìyà wà fún ẹ. Ìyá ibi tá a bá dé nìyẹn. Torí wọn ò lè wá máa fi tí wọ́n yí wa lára. Because after all, ta ló fún wọn jẹ number one? Ìbáwa iná ni. Tí àwọn bá dẹ̀ ti gun ikọjá ewé, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó máa jábọ́.
Ó máa jábọ́ ní bẹ́ẹ̀ ni.
Wọ́n ti jábọ́ lórí number one yẹn, kò sí kò mọ́. Kò fi bẹ́lẹ̀ rárá, kò parẹ́ bí só.
Ẹ dákun, kí ló ṣẹlẹ̀? Olúdélé dà? Ah! Ah! Adéníkẹ́! Ṣé wọ́n nìyí? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan ni kò sọ fún mi? Adéníkẹ́, àbúrò ẹ̀dá, ẹ dákun.
Màmá ẹ.
Adéníkẹ́, àbúrò ẹ̀dá gangan.
Màmá ẹ.
Ṣé wọ́n nìyí? Olúdélé mi dà? Olúdélé! Ẹ fi mí lẹ̀! Ah! Ah! Olúdélé, àjọsọ èmi àti ẹ̀kọ́ lélẹ́yìí. Ara fún mi o! Ara fún mi o!
What? Nikki. Urgent matter. Nikki, wọ́n ti kidnap Kenwood. Wọ́n ti kidnap Kenwood.
Àwọn ta ni?
Nikki, ẹyẹ méjì kì í jáṣà. Ah, Bazooka, Nikki, Bazooka ń bọ̀ wá gàràgàrà. Ó ń bọ̀ wá gàràgàrà o.
Say no more. Na the height be this. Ó ti jẹ́ tán.
Adéníkẹ́ o, ṣáwọn tó pàbúrò ẹ̀ ló fẹ́ lọ bá jà? Dákun, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, dákun o, ọkọ mi o. Báwo ló ṣe jẹ́? Ṣàlàyé fún mi.
Màmá
Ẹ dìde, má dìde. Ẹ báwo? Ta ló pa? Kàn sọ fún mi ni o, kò sí nǹkan kan tí màá ṣe. Sọ fún mi.
Ó ti tó.
Sọ fún mi.
Màmá, mo ti send ₦1 million s'account yín. Tẹ́ bá need any other thing, ẹ jẹ́ kí n mọ̀.
Adénìkẹ́.
Mo ní láti sáré dé kó.
Adénìkẹ́, ₦1 million ṣọ́tẹ́ mi, àbúrò, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o. Ọmọ yìí pa àbúrò ẹ̀, ó sì gbé olówó sẹ́ẹ̀dì 1 million. Ṣé 1 million tẹ̀mí? Ṣọ́tẹ́ mi, àbúrò ẹ̀, ẹ wá gbà mí. Ìyá ìbejì, nǹkan ti dé, nǹkan ti dé. Àfà owó gbèdé o, owó gbèdé o. Ẹ ṣe ní ẹ wá ẹgbẹ́ lẹ́ni.
Bàbá Badosha, kí lẹ̀ṣẹ̀ wa? Ah, ah. Àwọn ọmọ yín ni, àwa ọmọ yín, kí la ṣe?
First and foremost, mo kí yín kú oríire. Ọ̀rẹ́ oríire náà láti torí ẹ̀ ní pé kẹwàá. All right. Yeah. Kẹ́ fọkàn balẹ̀. Àbí? Ṣé ẹ̀yin ò fẹ́ kí ọlá yín máa lọ́wájú ni? Ẹ fẹ́ kó máa padà ẹ̀yìn?
Iwájú, iwájú ni.
Kó máa lọ́wájú ni.
Iwájú.
Beautiful. Okay now, Kenwood. Báwo ni ò bá ṣe rí tó bá di number one lábẹ́tẹ̀ yín?
Ọmọ, inú mi máa dùn o, ṣùgbọ́n tó bá kan ò bá kú, ọba kan ò lè jẹ.
Exactly.
Tó bá kan ò bá wàjà, wọn lè fi mí sórí oyè.
Confirm.
Ọba kan ò bá kú, ọba mi ò jẹ. Ok, ọba kan ti fẹ́ wàjà báyìí. Èmi dẹ̀ máa jẹ. Now, torí òfin tó mélégún ìwọ Kenwood, òun náà ló mú ẹlẹ́hàá díà mi.
Èmi?
Yeah. Àbí ẹ̀yin ò fẹ́ lọ́lá? Ẹ fẹ́ máa mú gbálẹ̀gbẹ́ títí ọjọ́ alẹ́ ni?
Bàbá, Àwa fẹ́ bẹ́ẹ̀ o.
A fẹ́ jẹ bẹ̀tà.
Bàbá, ẹ̀yin náà ló lórí oko bámbam. Ẹ rí wa tán, ẹ dẹ̀ mọ̀ wa tán. Tẹ́ bá dẹ̀ wò pé àsìkò ti tó kẹ́ gbé wa débẹ̀, àwa náà ti ṣe tán.
Ó ti rí bẹ́ẹ̀.
Ṣe rí ibi tẹ bárọ̀ dé yẹn gangan lèmi ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣe rí ẹnu kìnìún lówó wà o. Ẹni tó bá máa mú owó lẹ́nu kìnìún, ó máa ṣiṣẹ́ tó lágbára. Ẹni iṣẹ́ tó lágbára tẹ máa ṣe. But mo assure yín pé tẹ bá ti ń bojú ẹ̀yìn, àwa lẹ máa rí. Lóòótọ́ Nikki àti Basuka wọ́n gíran gan, bọ̀ wọ́n ń ṣeré, wọ́n ń bẹ́ẹ̀ ni ọba gíran lójókòó yìí. Ogun mélòó lọ́wọ́n tí ìjà tó ń gara. Ẹ wo, tẹ bá ti ń bojú ẹ̀yìn, àwa tẹ máa rí rè. Ẹ sọ pé ó ti.
Ó ti lọ, ó ti lọ.
It's a done deal.
Ó ti lọ.
Ìgbéga bẹ̀rẹ̀.
Tá bá ti dé interchange, kò yà sọ́nà Ìṣàgámù.
Níbo la ń lọ?
No question me.
Wọ́n ní kí n jáwé agbéjẹ́, mo ní mi ò sọ agbéjẹ́ mọ́wọ́. Wọ́n ní kí n má tọ̀ sáàlà, mo ní màá tọ̀, màá tún ṣu sí àṣegbé ọmọ Èdùmàrè. Mo ló dàṣegbé ọmọ Èdùmàrè, mo ló dàṣegbé o, ọmọ Èdùmàrè. Nikki. A ti ṣetán.
Mo mọ̀, ṣùgbọ́n mo fẹ́ omi ọmú arúgbó.
Ìyẹn á le díẹ̀ o. Mo sọ fún ẹ pé power corrupt. Absolute power corrupt totally.
Pátápátá là fọ́jú, kúńbọ̀kúńbọ̀ là dẹ́tẹ̀, ojú àfọ̀fọ̀tán ìjà ló ń dá sílẹ̀. Mo fẹ́ absolute power, mo fẹ́ mu omi ọmú arúgbó.
Má ì tí jẹ́ ká débẹ̀.
Kí nìdí? Nǹkan tí mo fẹ́ ni kẹ́ ṣe fún mi.
Adéníkẹ̀, èmi ni mo ṣe àṣẹ fún ẹ, ó wá lo àṣẹ fún mi.
Ẹ má kọ̀rọ̀ sí mi lẹ́nu. Nǹkan tí mo fẹ́ òun ni kẹ́ ṣe. Mo fẹ́ mu omi ọmú arúgbó. Mo fẹ́ agbára omi ọmú arúgbó.
Jaga.
Nikki.
Kí ló ṣe tó ń sweat nínú AC?
Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé kò tó kí n sweat? Ṣé kò tó kí n sweat? Ah, láàkọ́kọ́ wọ́n kidnap Kenwood. Ẹlẹ́kejì ó tún gbé mi wá síbi tí mi ò dé rí. Ah, wọ́n ní tí ọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù máa bà á. Ẹ̀rù máa bà á. Ah.
Jaga, ìgbà wo ló di pé ìwọ náà bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù? Ṣé bá kóbó ni ẹ? Kóbó náà lè fi ẹ̀ náà. Wà lọ sọ̀rọ̀ ẹ̀ di ojo ló ń bẹ̀rù.
I go dey okay. I go dey alright. Màá wà okay.
Èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o, èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o, ní kí ìgboro, ah, ní kí ìgboro, ah, ní kí ìgboro, iná lójú ẹkùn, iná lójú ẹkùn, iná lójú ẹkùn.
Dá mi lóhùn.
Mo ti ń gbé bọ̀.
Wọn para máa ń kan mí tẹ́bí bá ti ń pa mí o. Eléyìí tó ń bójú necessary. Kí ló ṣẹlẹ̀? Oúnjẹ tó gbé wá fún mi ni mò ń wo aláyànbẹ̀rẹ̀ lórí èyí tó tún fi kó lẹ́sẹ̀ nù. Ṣé o mọ̀ pé ọmọ ọ̀dọ̀ àgbà ni mí ni? Tó fẹ́ gbàbọ̀dè fún mi ni? Èló lọ fún ẹ? Kí ni wọ́n sọ fún ẹ tó fi fẹ́ gbàbọ̀dè fún mi? Ah, káì. Ṣọ́rẹ́ ẹni tó ń yìnbọn lè ṣoníṣó ti gbàgbé pé mi ló ń nàbọn sí, ṣó yá wèrè ni? Ìdí àmì. Èló lọ fún ẹ tó fẹ́ gbàbọ̀dè fún mi? Sórí ẹ ń yí ni. Ìdí àmì.
Mo ń gbọ́.
Àánú ẹ ṣe mí gan-an. Àìmọṣẹ́ kọ́ ọmọ orogun ló jẹ́ kó torí bomi gbóná. Eléyìí tí wọ́n rán ẹ yìí. Ọmọ mo ti ráwọn ẹbí ẹ̀ tó ń sunkún ọ̀rẹ́dì tó ló máa kú ẹ̀jẹ̀ máa yílẹ̀. Wọ́n náà bọ́ sí mi sórí ẹ yí ni.
Bazooka gbàgbé. Gbogbo nǹkan tó jẹ ni mo jẹ. Gbogbo nǹkan tó mu ni mo mu. Gbogbo ilẹ̀ tó tẹ̀ báyìí ni mo tẹ̀. Tí ìbọn ò bá ti ràn ẹ́, ìbọn ò lè ràn èmi náà.
Èmi gbẹ́ eléyìí ó fẹ́ máa fi yín yẹn gé mi jẹ níwájú tèmi ló tún ń dún anyhow. Níwájú mi ló ti ń fẹsẹ̀ kílẹ̀ àbí tí máa ń yẹn kò ní rà.
Ọ̀gá lọ́jọ́.
Wọ́n yẹ kó ti là òkúta mi mọ́ lórí náà. Ó ti pa mí mọ́ lórí.
Ó ti tó, ó ti tó, ó ti tó. A máa mú.
Okay now, àwọn boys ẹ̀ wọ́n ṣeré, ó yá sáré wọlé kó mèrè. Èèyàn Bazooka tó ń mẹ̀mí kà, sniper má lọ tọ́ kúlà. Ṣoṣo méjì ò gbọdọ̀ fojú kan ra wọn, ìjà ń bọ̀. Ah! Ó yá ìjà ń bọ̀, ìjà ń bọ̀, ìjà ń bọ̀. Boys are not smiling. Farabalẹ̀ tó bá ti rí wọn jọ, àwọn eléyìí gan wọn ò kọ kú, wọn ò kọ kú mẹ́. Ó yá ìjà rẹ o, ah, ìjà rẹ o. Ní kí gbòòrò ó gbòòrò, ah, ó gbòòrò, ní kí gbòòrò everywhere. Òun lọmọ tó ń sọ náà, ẹ dákun ẹ ṣẹ́ kẹ̀ náà. Ó yá ìjà rẹ o, ah, ìjà rẹ o. Ní kí gbòòrò ó gbòòrò, ah, ó gbòòrò, ní kí gbòòrò everywhere. Òun lọmọ tó ń sọ náà, ẹ dákun ẹ ṣẹ́ kẹ̀ náà.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Màmá, ẹ tẹ̀ ọkọ tajú náà. Ọlọ́run, ẹ kọ́kọ́ tajú kan bóyá ìṣẹ̀lẹ̀ wàhálà ti dé, ogun ti dé, the one see crazy, ọmọ ẹrú ló ń dọba. Wàhálà.
Nikki, wọ́n ti jí Kenwood gbé lọ. A wà ní kọ̀rọ̀ tá à ń ta pàǹjà bí wọ́n ṣe dé nìyẹn, wọ́n da girigiri bílẹ̀ for everybody. Wọ́n bo Kenwood ní straight up. Ká tó ṣẹ́jú pẹ́rẹ́, Nikki, wọ́n ti gbé Kenwood lọ.
Kí wàá ní update nípa ẹ̀ sìn?
Wọ́n ní tá a bá fẹ́ gba Kenwood sílẹ̀, ká wá bá wọn lójú ọlọ́mọ òtó.
Na so the thing be na. Ọlọ́run, they don carry the guy go na, they say make we come and come collect am.
Exactly bó ṣe sọ nìyẹn o.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ajé.
Wọ́n sọ bẹ́ẹ̀. Ó ti yé mi. Bazooka pàgbò ọjà ni. And we sef, we dey ready.
Lẹ́kọ̀ọ́ lọ wà bí ìbọn.
Kó ní pọ́npọ́n kó yọ pọ́npọ́n.
Kó yọ pọ́npọ́n.
Kó ní kùmọ̀ kó yọ kùmọ̀.
Make everybody dey on guard.
Ojú ogun ya.
Bójúbójú olóró ń bọ̀, ṣé kí n ṣí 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 kó gba abẹ́kùn kó ṣeré o, kó ṣeré o, ẹ má dúró de kú ikú ń bọ̀ o. Olóńpẹ̀ ní kígboro fìdá lálẹ́, àwọn tójú ẹ lọ tí ò farabalẹ̀, wọ́n ti gbà sára wọn padà balẹ̀, èèyàn jága Kenwood lógo.
Ṣé ká gbà pé ojú ọjà mú bàtúkà ni? Àlàyé ti sá lọ. Ó mọ̀ pé mo dé torótoró, mo dé torótoró. Ẹgbẹ̀rún Samuel Samuel ọ̀run sí wa lọ́wọ́. Jágà ẹgbẹ̀rún sí i.
Ken, kí ló ṣẹlẹ̀? Kí ló happen? Ken, kí ló ṣẹlẹ̀ náà?
Jágà, máa já ẹ tán tó bá yá.
Ṣẹ́ẹ̀fù lè dákọjá ni abẹ́ẹ̀dì lẹ tẹ̀ mọ́lẹ̀.
Sẹ́ríkì Ngomọ̀, Sòmánì Ngomọ̀, ọba mẹ́wàá ìgbà mẹ́wàá nílé ayé. Àníkì, ìgbà ọ̀tún láwa yìí o, ìgbà tiẹ̀ ti tán, ìgbà ẹ̀mí Kenwood láwa báyìí.
Ní kí gbòòrò ti tán, Kenwood gbòòrò ló ń bọ́ lọ́wọ́. Tó bá jẹ́ tirin tó fi ń ṣe ni, wo bí irinṣẹ́ wà o.
Tó bá jẹ́ tọpọlọ ni, ọpọlọ wà ńlẹ̀ fún Kenwood. Tó bá jẹ́ ti kárúfì ni, kárúfì wà, fìrìgbọ́n wà. Mo dúró Kenwood náà wọ́ bá wò.
Ó pọ̀ fún ọmọ.
Tó bá dẹ̀ jẹ́ tóògùn, mo ti rìn gánú ayé. Tó bá jẹ́ tèrò, wo lẹ̀ kó wẹnu ọkọ̀. Àsìkò ní kí ìgboro ti tán. Kenwood ni wọ́n dìbò fún. Báwo ló fẹ́ sí? Tó fẹ́ lọ wọ́rọ́wọ́ ni? Mo fẹ́ kẹ́jẹ̀ ṣàn.
Tó bá ń béèrè pé àṣìṣe dà, àṣìṣe rèé o. Kenwood, ìwọ eléyìí tó ṣe yìí, ìwọ nìkan kọ́ ló máa lọ sí. Ó máa tọ́ tẹbítẹbí, ó máa tọ́ taratara. Ìwọ dalẹ̀ mi. Àtẹ̀yìn náà. Ẹ ti gbàgbé pé ẹni tó bá dalẹ̀, ó máa balẹ̀ lọ. Ẹ ti gbàgbé ẹni tí ní kì í jẹ́.
Ní kí a mọ̀ ẹ́, àwa mọ̀ ẹ́, àfìgbà kan gbàgbé ẹ̀, àmọ́ orí èèyàn tó jẹ́. Ṣùgbọ́n they say na person wey know person dey do person. Ẹni tó mọ ni ló ń ṣe ni. Tó bóyá wà yẹn. A ti fún ẹ léèwọ̀ ẹ jẹ, a ti fún ẹ léèwọ̀ ẹ mu.
Kò gbọ́dọ̀ mọ́mi àgbọn, kò gbọ́dọ̀ mọ́mi ìrì, ìrì tí ń sẹ̀ láti ara ọ̀run ńlá. Gbogbo èèwọ̀ ẹ̀ là ń pò fún ẹ. Ó yá.
Ṣọmọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá gbé machine gun wá kó lè ràn ẹ́, ṣùgbọ́n ní báyìí tó ìgàn lásán máa pa ẹ́.
Ṣé lóòótọ́?
Ó ṣe kíní yẹn fún.
Àṣé lóòótọ́ lọ sọ pé díẹ̀ ọmọkùnrin ò tó. Ẹni tó bá fojú àná wò, ẹ bọ́lá bọ́ láṣọ.
Ah! Jaga, Jaga. Ah! Nikki Gboro, mama, na you I give everything to, na you be number one. Abeg, no kill me, no kill me.
Kenwood wọ.
Nikki, na you be number one, no be my fault. Ọlọ́jọ́ àti Ìbàdàn ni àwọn ni wọ́n sọ wípé àwọn fẹ́ kí n clear kú ń bẹ̀, wípé àwọn fẹ́ kí n di number one. No be me o, kò dẹ̀ kí n ṣèmi nìkan. Bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, ìdí àmì máa ti pa bazooka.
Torí wọ́n fẹ́ kí ìdí àmì náà kó di number one. Ìgbà tó lè ti promise wa pé mo máa jẹ́ number one. Mo mọ̀ torí ẹ̀ ní lọ́wọ́. Abeg, Aniki, na you be number one. I give you everything. My hand dey up.
But why?
Mi ò mọ̀, wọ́n sọ pé ẹ̀ ń disturb àwọn, pé àwọn fẹ́ káwa jẹ́ number one. No be me, abeg. Abeg. Abeg, dá mi sí, mi fẹ́ kú. Mi fẹ́ kú fáwọn òbí mi, abeg. Abeg. Aniki, abeg.
Mi ò lè bọ́ dàlẹ̀ ṣe mọ́.
Ní kí ìgboro, ní kí ìgboro, iná lójú ẹkùn, iná lójú ẹkùn, iná lójú ẹkùn, iná lójú ẹkùn, iná lójú ẹkùn.
Nikki, ilẹ̀ má ti dáa.
Kò séèyàn mọ́ tẹ́lẹ̀, àwọn ẹranko tá kó mọ́ra tá à ń pè léèyàn. Àwọn eléyìí kúrò ní kárẹ́ ní bá rìn torí ọ̀dàlẹ̀ kì í ṣèèyàn. Kéèyàn tọmọ ajá gan, ó sàn jùlọ àwọn eléyìí lọ nà.
Kí la fẹ́ ṣe báyìí? Báwo la ṣe fẹ́ ṣègbòho?
Èmi ẹnìkan tó ń pè lérò, èmi ẹnìkan tó ń pè láwàdé, mo tó dòrò dá ṣe o, mo dẹ̀ tó jà ara mi gbé.
Nikki, igi kan ò dágbó ṣe, ẹnìkan kì í já wa dé.
Bẹ́ẹ̀ gbogbo ẹnu ẹ sọ, ẹ̀yin olórí burúkú gbogbo yìí, àkókò mẹ́ tó ṣe fọkàn tán nínú yín.
Nikki, ṣé mo dà ẹ́ rí? Ṣé mo ṣẹ́ǹkì àbí mo tẹ́ẹ̀kì ẹ rí?
Ọjọ́ kan ni nǹkan bẹ̀rẹ̀.
Ah, Nikki, èmi jágà, mi ò lè dá ẹ o. Nikki, èmi ò lè dá ẹ o. Àtijọ́ múlẹ̀, àtijọ́ jobi lórí èṣù, àtijọ́ fògùn búra. Nikki, tí bá dà ẹ́ kí oògùn pa mí. If I betray you, make I prove. Nikki, I dey with you anytime, any day.
Pé Bazooka.
Kí ló wí?
Mú fóònù ẹ kó pe Bazooka.
Kò gbé kọ́ọ̀lù o.
Gbà lọ́wọ́ mi, fi fóònù mi pè.
Ó ti ń ring. Hello.
Bazooka, ìbọn ẹlẹ́nu ńlá tó ń pa gbogbo ìdílé run. Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrù adìyẹ. Mo ti mọ bó ṣe ń lọ báyìí. Ẹni agbójú òkúlé ò jẹ́ ní àgbà. Àwọn tèmi lọ ń pè lọ́tà, aṣáwọn kọ́ lọ́tà mi. Ẹ̀yìnkùlé lọ́tà wà, inú ilé la ṣe ní gbé. Bazooka, jẹ́ ká wóra wo. Èmi àti ẹ níṣẹ́ tó pọ̀ láti ṣe.
Work don dey to do, work don dey.
Ẹ
Respect.
Yeah, jókòó. Yeah.
Baba, the road is clear. Everywhere by it is soft.
Mo mọ̀ bẹ́ẹ̀. Ẹ kúṣẹ́. So báwo ni ọ̀dọ̀ Nikki?
Baba, èmi ò mọ̀ nípa ti Nikki o. Side ọ̀dọ̀ tèmi lèmi mọ̀. Iṣẹ́ tèmi mo wá jẹ́ fún yín o. Ìmọ̀ nǹkan pa ẹ̀.
Obìnrin. Well, ṣẹ́rá yìí obìnrin. Ara ọ̀tọ̀ ni Ọlọ́run dá yín yàtọ̀.
Of course.
And àwọn ọkùnrin, I respect yín gan-an. Ọrùn lọ́lọ́run fi ẹ̀yin obìnrin ṣe fún àwọn ọkùnrin. Orí ò dẹ̀ lè dúró tí ò bá sí ọrùn.
Confirm.
Ọ̀rọ̀ yẹn ò yé yín. So, but there's a new twist. Twist yẹn dẹ̀ jẹ́ pé èmi kọ́ ni mo sọ, ìjókòó àwọn àgbà òun ni wọ́n ti sọ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, a ní lè máa fi obìnrin jẹ olórí mọ́. So as it is now, a ní lè fi obìnrin jẹ olórí mọ́ nítorí nǹkan tí Nikki ti ṣe bóyá tẹlifíṣàn lọ. So Sniper ló máa jẹ olórí. You will be the mother to Sniper.
Bàbá, ẹ bọ́lẹ̀ ń bẹ́, kò possible. Mo pa ìfẹ́ ayé mi. Ìfẹ́ ayé mi ni Bazooka. Mo dá nítorí ipò yìí, ipò tá à ń sọ̀rọ̀ nípa èyí. Sniper. Sniper lásán lásán, ọmọọṣẹ́ ló jẹ́ sí mi. Kí ọmọọṣẹ́ mi wá ṣe olórí. Olórí tèmi. Bàbá, no possible. It can never be possible.
Àṣẹ la pa ọ́.
Àṣẹ káṣẹ yẹn pa yẹn.
Àgbà ló ń báwí yẹn. Come. Máa gbọ́ náà. Ṣé o fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ ẹ dàbí ti ajá tó fẹ́ sọnù tí ó gbọ́ fẹ́ ọlọ́dẹ? Ìdí àmì, what is your problem? Àwọn àgbà pàṣẹ, ìwọ sọ pé àpàṣẹ àkàṣẹ. Ó gbé nǹkan mi.
Bàbá.
Bó tiẹ̀ gbé nǹkan mi, àwa máa lọ ni.
Bàbá.
Àdá sí nífẹ̀ẹ́.
Sniper.
Boy.
Baba.
Prepare for your induction. Congratulations.
Àṣẹ tẹ́wà ti fa alábẹ́ gíza. Sniper. Ọmọ. Kókà, èmi Bàṣókà, ìka tó kọ 7, ìka tó kọ 17, ìka tó kọ 77, èmi ìka tó kọ 78 tí wọ́n bínú pé báwo lè jẹ́ tí mo wá padà wá kọ 7 nínú ayé. Ṣé mo wá kéré ni? Anybody tó bá bẹ́ẹ̀ tó bá crayfish ní títì as e dey go, a máa check balance wọn ni, a máa jẹ́ kí wọ́n mọ bó ṣe ń lọ. Since táwọn dáná lọ́jọ́ tó ti ṣe anyhow, ẹ kọ́ fọjọ́ ọlọ́jọ́ lọ náà.
Tẹ́mi bá ti ń sọ̀rọ̀, tójú mi ò bá le, inú òbí mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀tá ọ̀tá mi, ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi ni. Bazooka, ó ti dọ̀tá ọ̀tá mi, so you be my friend now. Wọ́n fi pé àsìkò ti tó, jẹ́ ká collabo, ká ṣàwọn dáná lọ́jọ́ lọ́ṣẹ́. Àwọn bàbá sàlẹ̀ wa ti dalẹ̀ wa náà.
Tí wọ́n rí mi tí n bá ti ń sọ̀rọ̀, tó bá ti rí mi tí mò ń ranjú, tí mo kàn ń wò bí wáò wáò wáò, ó ti yé ọmọ èmi fẹ́ rẹ́jẹ̀ nìyẹn o. Kò séèyàn bẹ́ẹ̀, nǹkan tó sọ yẹn báyìí máa ṣe náà nìyẹn. Ó ti yẹ, ó ti rí bẹ́ẹ̀, torí ẹ̀ la ṣe wà ń bí. After mami kòkó, make dem hear kokoko as e dey go lórí street. But since tí agbo ti wá di agbo ọ̀dájú, ó ti yẹ tó ti di ojú ọlọ́mọ òtó. Èèyàn ló náwó sí Jésù o, kò kí ń ṣàǹjọ̀nù, kò ń ṣe rọ́bọ̀tì o. Lákè tó tẹ̀lé ẹ̀ yìí ṣó mọ́nú ẹ̀.
Ẹ̀ torí àwọn ṣètò kinní tó wà ńlẹ̀ yìí, káwa mẹ́tẹ̀ẹ̀ta ká ṣe kinní ká dá kọjá. Ẹni tí mi ò bá mọ́ nínú àwa mẹ́tẹ̀ẹ̀ta, ó máa gbẹ lóye ni.
Lọ́wọ́ kan.
Ó yá.
Ó ti rí bó ṣe ń gbọ̀n. Ó ti rí nǹkan tí mò ń sọ sí orí bó ṣe ń wo orí bó ṣe ń ṣe gìrìgìrì. Ọmọ, jẹ́ kí n bẹ pa ayé wò ó, màá bẹ pa, màá bẹ kún, màá bẹ tọ́jú ẹ̀wọ̀n onímọ̀ pé wọ́n ló pa, jẹ́ n bẹ pàṣẹ.
Mo ní nǹkan tí mo fẹ́ sọ.
Ọ̀gbẹ́ni, kí ló fẹ́ sọ?
Bazooka, calm down. Mo ní interest nínú nǹkan tó fẹ́ sọ, jẹ́ ká gbọ́.
Mo fẹ́ jẹ́wọ́ nǹkan kan ni. Lóòótọ́ a máa ń busy. Nikki, mo nífẹ̀ẹ́. Èmi Jágà nífẹ̀ẹ́. Ó yé mi pé o ò ráyè ọkùnrin kankan. Àmọ́ gbogbo àti Nikki bá fẹ́ tó bá fẹ́ gbọ́nra nù, ṣó ti yé ẹ? Èmi Jágà, èmi ni màá bá operate vibrating machine ẹ̀. Ìgbà tí ara Nikki bá ti balẹ̀, ìgbà ẹni tèmi máa ń dìde.
But Jaga, ṣé mo sọ fún mi pé kò bó ni ẹni?
Mo purọ́ ni sìtì, mo purọ́ ni.
Jẹ́ kí n pàṣẹ alókùrọ̀ tálẹ̀.
Mo rò pé Big Lo ó ní interest nínú ẹ ni. Mo dẹ̀ fẹ́ ní issue pẹ̀lú Big Lo. Later mo wá discover pé Big Lo náà ná ọmọ tiẹ̀. Ok, the last time tá a lọ sí Ṣàgámù, ìgbà tí wàá àti màmá tẹ wọlé.
Tó bọ́ ọmọọṣẹ́ wọn sùn àbí?
Ó mọ̀.
Ó mọ̀ náà, mo kàn ń dúró de time tó máa fúnra rẹ̀ sọ fún mi ni.
Mo rò pé mo ti dalẹ̀ ìfẹ́ ni. Mo rò pé mo ti dalẹ̀ ìfẹ́ ni.
Wá, èwo ni gbogbo ràkàtì àlọ́tẹ́lẹ̀ yìí ń pa? À ń sọ̀rọ̀ àwọn èèyàn tó kú, ìwọ ń sọ̀rọ̀ love. Ta ni love help lórí street? Kí ló ṣe é ní kí màmá gọ rẹ̀? Jẹ́ ká fẹ̀ jẹ́ bọ̀bọ̀ yìí lẹ̀sẹ̀, jẹ́ kí n bẹ pàṣẹ.
Mi ń ṣọ̀dàlẹ̀, mi ń ṣọ̀dàlẹ̀.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Wàláì sí tí kò jù bẹ́ẹ̀ lọ, Nikki, I'm loyal to you. Ọlọ́run.
O ò pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn dán ọlọ́jọ́.
Kò ní da fún àwọn ọ̀tá ẹ̀sẹ̀.
Àbí kankan nínú gbogbo àwọn ọ̀tá mi.
Ayé wọn ò ní da.
Oya, step on the carpet.
I dey with you anytime.
Ọ̀bọ kúrò òjò tó ń ṣe padà síbi tó tún eléyìí kan.
Bazooka, step on the carpet.
Wọ́n ti dá kọjá lẹ́ẹ̀kan jàre.
Àlàyé ò tí ì dá kọjá tẹ́lẹ̀, dá kínní ìkọjá.
Ẹ bọ̀bọ̀ yìí kan kó òun sí bá mi ò rí bóyá ń ṣe ni. Ó kàn ń ṣe girigiri látàrọ̀, ó kàn ń pa lọ. Wá ẹ sọ fún mi pọ́rọ̀ lọ́ọ̀fù lẹ́fẹ̀ẹ́ wá sọ ń bí o.
Ah, Bazooka, ó ti dá kọjá, ìwọ náà dá tiẹ̀ kọjá.
A ní sùúrù.
Àlàyé dá kínní ìkọjá.
Farabalẹ̀, kí ló ṣe ẹ́? Àṣẹ̀ṣẹ̀ parí ìjà ni, ara ń kan mí o.
Kéré ó yá sáré wọlé kó béèrè èèyàn Bazooka ó mẹ̀mí kà.
Fátà wo ni wọ́n fi ń dá kọjá yóò dá kọjá lẹ́lẹ́gbẹ̀ẹ́ ni?
Ṣoṣo méjì ò gbọdọ̀ fojú kan àwọn ìjà ń bọ̀.
Wá, Samson oníbọn kò sáńgbà tó rẹ́kùn, ìwọ náà wá dá kọjá lẹ́lẹ́gbẹ̀ẹ́.
Boys are not smiling. Farabalẹ̀ tó bá ti rí wọn jọ, àwọn eléyìí gan wọn ò kọ́ kú, wọn ò kọ́ kú mẹ́. Ó yá ìjà rẹ o, ìjà rẹ o, ní kí gbòòrò ó gbòòrò, ó gbòòrò, ní kí gbòòrò everywhere. Òun lọmọ tó ń sọ náà, ẹ dákun ẹ ṣẹ́ kẹ́ ẹ̀ náà. Farabalẹ̀ tó bá ti rí wọn jọ, àwọn eléyìí gan wọn ò kọ́ kú, wọn ò kọ́ kú mẹ́.
Alpha, ọmọ ìyá mi.
Ó yá ìjà rẹ o, ìjà rẹ o, ní kí gbòòrò ó
Comot am out. Leave them.
Ó gbòòrò, ní kí gbòòrò everywhere. Òun lọmọ tó ń sọ náà, ẹ dákun ẹ.
Wá, ọmọ ìyá mi, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní ìgboro ti dàrú, wọ́n ní Diami ti da bazooka, pé Diami ti take over. Kí ló happen?
Ọ̀rọ̀ tún ti bẹ́yìn yọ o. Sniper àti Jami wọ́n jà ń sìn báyìí. Wọ́n jà sẹ́ni tó máa jẹ́ number one. Àwọn kan tẹ̀lé Sniper, àwọn kan tẹ̀lé Jami. Àwọn kan tẹ̀lé Aloya àti Bazooka, àwọn bíi 10 kan.
Ẹ̀yin 10 wo nìyẹn?
Ọ̀gbẹ́ni wá, aṣọ fẹ́ máa wá èmi ni, ṣé wọ́n jọ tẹ̀lẹ̀múyẹ́ ni?
Fìyẹn lẹ̀, á ní ìdẹ̀yìn tẹ lóyà ni. Níkì ń recruit lọ́wọ́ báyìí báyìí.
Wà Níkì lélẹ̀, kò kó Bazooka jẹ. Bazooka náà dẹ̀ lélẹ̀, kò kó Níkì jẹ. Àwọn kan dẹ̀ lélẹ̀, Aloya sí Bazooka for life ni o.
Tá a fìyẹn lẹ̀, ìgbà ẹni yẹn kò ṣe nísìnyí. Ó mọ̀ pé Níkì àti Bazooka wọ́n ti dà, wọ́n ti jọ wà báyìí, wọ́n ya má dọ́là rẹ̀ o. Ìgboro ti reform. Gbọ́dọ̀ ọmọ ìyá mi. We need you guys. Oh yeah, I go contact you now.
Rọra Túnjí, àwọn bombs yìí wọ́n kọ mọ̀ wọn kò ga sókè. Àwọn ará àdúgbò yìí wọ́n ní kànú. Mo ti ń gbóòórùn kankan látẹ̀ nǹkan. Ṣé wo gbóòórùn ni?
Mi ò gbóòórùn kankan sá o.
O ò gbóòórùn tó rùn bí ìgbà tí ó rùn bí iná.
Tí nǹkan bẹ́ẹ̀ bá rùn máa ti bí ẹ̀mí tí mo tún jẹ́rìí wáyà.
Imú tí ẹ ò gbọ́ gbogbo èyí tèmi ń gbọ́ yìí. Lọ́wọ́ nǹkan ṣe sí imú ẹ̀ ò ṣiṣẹ́ dáadáa nìyẹn.
Ok sir.
Tóró pọ̀ díẹ̀. Wo ojú wo wa kò, mi ò like nǹkan tí mo ó mọ ọjọ́ yẹn. Ẹ turn, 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 turn jọ.
Kí n turn, sir?
Ẹ turn, mi ò like nǹkan òun yẹn.
Ẹ sure kí n pé kí n turn, sir?
A ní kò turn. Ah, yí steering kò turn àti kò turn ló ń jẹ́ ẹ́.
Sir, steering le, sir.
Steering le bíi ti báwo? Ó ṣe máa le power steering? Ah, yóò la service mọ́tò.
Tí ò bá lè, mi ò ní sọ pé ó le sir, ó le sir.
Ok, tó o bá dúró, ọmọ nǹkan tó bá ṣe kọ reverse tó bá jẹ́ yẹn. Reverse, reverse. A ní kò reverse. Túnjí, èwo ni steering le tó? Ọ̀yà wẹ́ẹ́ wẹ́ẹ́ wẹ́ẹ́, ó ti yé mi.
Sir?
Àrò ti yé mi. Ó ti yé mi báyìí.
Sir.
Ó ti yé mi o. Ó ti yé mi.
Sir.
Ó ti yé mi.
Ẹgbẹ̀rún Sàámú tó sá ẹgbẹ̀rún máìlì kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
Ẹ̀yin Ọlọ́run, bóun tiẹ̀ ti jẹ́.
Ẹ mọ̀ mí lánàá kó tó dé ní. Èmi Nikki, aka Supreme Naija Nigri Collins, pepper water bash out out of cold omi àtàwọn ṣe fi bọ́jú. One person, area scatter. Dọ́nà lọ́jọ́, you don scatter.
Àgbọ̀ Dénìkẹ́. Ọmọdé ẹ bá láṣọ bí àgbà kò jẹ́ lákìsà bí àgbà. Tún wá gbọ́ o, ohun tí àgbà fi ń jẹ̀kọ abẹ́ ìwé ló wà.
Èmi wá kúrò láròbó tó yí róbóróbó. Mo kúrò lọ́mọdé tá a nù ló ń jẹ. Mo ti kékeré pa lórí bí igun a ò bí mi lọ́mọdé. Mo ti kékeré wu ewu lórí a ò bí mi láròbó. Àtinú ìyá mi ni mo ti bẹ̀rẹ̀ àgbà dídá. Àtún bí mi lágbàtàn mi ò dúró síbẹ̀. Mo bá gbà jẹ, mo bá gbà mu. Èmi ní kí ìyá ọmọ ìyá lágbo. Ìyá lágbo ikọ́ ló dẹ̀jẹ̀ lé mi lórí torí ìyá mi ò fìgbà kan tàgbó rí. Àwọn àgbà tí mo bá jẹun, àwọn lálágbò.
Ẹ ó ti wá dà bẹ́ẹ̀. Mo wá fẹ́ kó pa itú méje tí ọdẹ ń pa nínú igbó fún mi báyìí. Ṣé ẹ sọ fún ẹ? Mo ṣetán láti bẹ́ ìtàkùn ẹ lónìí. Ọjọ́ tí a bá gé ìtàkùn, ọjọ́ náà ni ewé ẹ̀ ń rọ̀.
Ìgboro, ní kí ìgboro.
Èmi ní kí gbòòrò.
Ní kí ìgboro. Iná lójú ẹkùn, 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 iná lójú ẹkùn. Ó yá bojú bojú, olóró ń bọ̀, ṣé kí n ṣí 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 ṣí.
Orí ló gbé.
Ẹni tí ò lọ kì í dé.
Àti lọ àti dé, ẹni orí yẹ ó dilé.
Ìyá aláya yìí ti dé o. Ẹ ò ní kúrẹ́, ẹ ò ní sùn. Èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o, èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o. Ní kí ìgboro, ní kí ìgboro, ní kí ìgboro. Iná lójú ẹkùn, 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 iná lójú ẹkùn. Ó yá bójúbójú, olóró ń bọ̀, ṣé kí n ṣí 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 kó gbà bẹ̀ kó ṣeré o, kò ṣeré o, ẹ má dúró de kú ikú ń bọ̀ o. Olóńpẹ̀ ní kígboro fìdá lálẹ́, àwọn tó ju ẹ lọ tí ò farabalẹ̀, wọ́n ti gbà sára wọn padà balẹ̀. Èèyàn jágbà kẹrù lógo ìrìgbìn, ẹ má dúró de gbogbo wọn o. Don't try this now, ẹ má lọ sí kàn máa ní kígboro ti gbòòrò. Èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o, èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o. Ní kígboro, ní kígboro, ní kígboro. Iná lójú ẹkùn, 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 iná lójú ẹkùn. Àwọn bọ́ìsì ẹ̀wọ̀n ṣeré, ó yá sáré wọlé kó mèrè. Èèyàn gbà sókà, ó mẹ́mí kà, sniper, alọ́tọ̀ kúlà. Ṣoṣo méjì ò gbọ́dọ̀ fojú kan bá wọn, ìjà ń bọ̀. Ó yá ìjà ń bọ̀, ìjà ń bọ̀, ìjà ń bọ̀. Boys, I'm not smiling. Farabalẹ̀ tó bá ti rí wọn jọ, àwọn eléyìí gan wọn ò kọ kú, wọn ò kọ kú mẹ́. Ó yá ìjà rẹ o, ìjà rẹ o. Ní kí gbòòrò ó gbòòrò, ó gbòòrò, ní kí gbòòrò everywhere. Òun lọmọ tó ń sọ náà, ẹ dákun ẹ ṣẹ́kẹ̀ náà. Èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o, èṣù rè o, èṣù rè o, ẹ má dúró de èṣù rè o. Ní kí gbòòrò, ní kí gbòòrò, ní kí gbòòrò. Iná lójú ẹkùn, iná lójú ẹkùn, iná lójú ẹkùn, iná lójú ẹkùn, iná lójú ẹkùn. Àwọn ọmọ ní kí gbòòrò dà wá rè, àwa àwa rè. Àwọn ọmọ bàṣúkà dà, àwa rè, àwa àwa rè. Oṣù méjì gbọ́dọ̀ fojú kọra wọn, ṣóńṣó méjì gbọ́dọ̀ fojú kọra wọn, ìjà ń bọ̀. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀.